Ọta ìbọn dún gbàù lára olè ajé àpótí ìdìbò gbé nípínlẹ̀ Kogi. Ó dáa báun, iná dilẹ̀ lẹ́yìn àsunsunjẹ wọn. Fún ìpolówó ìpolongo, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sójú òpó Facebook wa Drive TV. Àwọn ibùdó ìdìbò polling units méje ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti jẹ́ wíwọ́gilé nípínlẹ̀ Kogi látàrí bí dàrúdàpọ̀ ṣe wáyé láwọn ibùdó ìdìbò náà. Níṣe ni ọwọ́ ṣìnkún ikọ̀ àwọn ọmọ ológun tẹ olè tó jí àpótí ìdìbò gbé nípínlẹ̀ Kogi. Ṣáájú ní ìjọba ìbílẹ̀ kan nípínlẹ̀ náà ni a gbọ́ pé ìdìbò lọ ní ìrọwọ́rọsẹ̀, ní pẹ̀lẹ́kùtù àti lálàáfíà láì sí gbọ́nmi-sí-omi-ò-tó. Àwọn òṣìṣẹ́ àjọ elétò ìdìbò ilé wa INEC ní ibùdó ìdìbò Ọ̀tàfún wọ́ọ̀dù keje níjọba ìbílẹ̀ náà ní nǹkan bíi agogo 8 òwúrọ̀ kọjá ìṣẹ́jú 5 ní àwọn ohun èèlò ìdìbò dé sí àgbègbè náà, tí wọ́n sì ti bá àwọn olùdìbò tí wọ́n ti gbáradì ṣetán láti dìbò. Ìdìbò náà gbéra sọ ní ibùdó kínní, Unit 1, nínú iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ Takété Idẹ ní nǹkan bíi aago 8 kọjá ìṣẹ́jú 35, 8:35 a.m., bí àwọn àgbàlagbà, àwọn aláboyún, àwọn tí ń tọ́ ọmọ lọ́wọ́, àwọn olóyè àgbààgbà ìlú ni wọ́n fún láàyè láti dìbò wọn láì gba àsìkò rárá àti rárá, tí àwọn èèyàn yòókù sì ṣe sùúrù lórí ìlà dúró di ìgbà tí wọn yóò ṣe àyẹ̀wò wọn. Àwọn gídígànkù ọmọ ìsọta náà ni wọ́n dá inú fo àyà fo ìbẹ̀rùbojo sọ́kàn àwọn èèyàn lágbègbè náà pẹ̀lú bí wọ́n ṣe ń ṣínà ìbọn bolẹ̀. Ikọ̀ ọmọ ológun ilé wa Nàìjíríà ló dáná ìbọn bo olè tó jí àpótí ìdìbò gbé lágbègbè Anyigba níjọba ìbílẹ̀ Dekina nípínlẹ̀ Kogi nínú ètò ìdìbò ìjọba àpapọ̀ ọjọ́ Àbámẹ́ta Sátidé. Olè ajé àpótí ìdìbò gbé ọ̀hún ni wọ́n pe orúkọ tó wà lójú òpó abẹ́yẹfò Twitter rẹ̀ ní Ojochenemi Akayaba, akẹ́kọ̀ọ́-jáde ní fásitì Prince Abubakar Audu tí ó kẹ́kọ̀ọ́ ìmọ̀ ètò òṣèlú (Political Science) jáde níléèwé náà, tí ó sì ṣiṣẹ́ ètò ìsìnlú ìlú rẹ̀ ìyẹn NYSC. Àwọn olùdìbò ọ̀hún ni wọ́n ṣe bẹ́ẹ̀ sá fún ẹ̀mí wọn o lẹ́yìn ìkọlù àwọn gídígànkù ọmọ ìsọta náà pẹ̀lú bí wọ́n ti ya wọ ibùdó náà lógunlọ́gọ̀ tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ ba gbogbo ohun èèlò ìdìbò jẹ́, àwọn bàṣẹ̀jẹ́. Ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ ni pé àjọ elétò ìdìbò ilé wa Nàìjíríà INEC ti ṣe bẹ́ẹ̀ wọ́gi lé ètò ìdìbò láwọn ibùdó ìdìbò méje ọ̀tọ̀ọ̀tọ̀ ní agbègbè Kogi East Senatorial District. Ètò ìdìbò náà ló jẹ́ wíwọ́gi lé láwọn ibùdó ìdìbò náà tí í ṣe agbègbè Anyigba àti agbègbè Dekina, nígbà tí àwọn agbègbè márùn-ún yòókù sì jẹ́ ti agbègbè Omala nípínlẹ̀ Kogi. Lára àwọn ibùdó ìdìbò tó jẹ́ wíwọ́gi lé ọ̀hún ní Unit 1, wọ́ọ̀dù Abejukolo níjọba ìbílẹ̀ Omala, níbi tí àwọn gídígànkù ọmọ ìsọta ti ṣèkọlù sáwọn òṣìṣẹ́ àjọ elétò ìdìbò àti àwọn olùdìbò. Fún ìpolówó ìpolongo, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sójú òpó Facebook wa Drive TV. Èyí ni ìròyìn gbéyẹ̀wò tó ń dé sétígbọ̀ọ́ àti sójú ìwòran yín látòrí móhùnmáwòrán orí ẹ̀rọ ayélujára ìkànnì Drive TV. Ẹ lè fi èrò yín ṣọwọ́ sí wa nípa comment yín. Láti túbọ̀ máa gbádùn àwọn ìròyìn gbéyẹ̀wò wa, ẹ subscribe sí YouTube channel wa, kí ẹ follow Facebook page wa àti àwọn other social media network wa.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.